A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tó káàbọ̀ sí abala.
Àwọn nìyẹn.
Ẹ jẹ́ wọn dà fúnra wọn.
Ah, ṣé bẹ́ẹ̀ ṣé ẹ̀yin máa ń dúró kọ́ dáhùn fúnra wọn?
Èmi lẹ́yìn máa ń kì ṣebí tèmi ẹ bá ti ní. Mo kí èmi ò ti wá ṣe èmi nìyẹn tán kí n tó wọ̀n pé bìkọ́ lẹ̀ máa wí.
Ah, ó dáa. Ó dáa.
Nígbà bá ti ṣe èmi nìyẹn tán, bí ìgbà téèyàn lu lẹ́gùfà fún yẹn ni. Ẹ kí àwọn ará nìkan lè mọ̀ pé a ti dé, ká kọjá lọ sí orí ètò street.
Gbogbo lé o, a kí yín o. Ẹ̀rí pé mo change ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́.
A kí gbogbo yín wípé ẹ kú dédé àsìkò yìí. A kí gbogbo yín wípé lágbára Elédùmarè, ìfẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ààbò Ọlọ́run á máa dájú lórí gbogbo wa. Gbogbo bíkíbi tá a bá lọ, gbogbo bíkíbi tá a bá dé, ìfẹ́ Ọlọ́run á máa yọ lára wa o. Àánú Ọlọ́run á máa dáàbò bò wa o. N tó lágbára ju ẹ̀mí wa lọ, Ọlọ́run ò ní gbé, kò ní dà sí wa lágbàdá.
Àmín.
Gbogbo ibi tó bá wá jẹ́ kùdìẹ̀kudiẹ lọ́kàn yín, lọ́kàn wa, Ọlọ́run àbá wa bí.
Àmín o.
Ah, mo fi àsìkò yìí.
Èmi nìyẹn o.
Màmá.
DJ Babji.
Sẹ́yìn lọ́lé màmá.
Èmi ṣe bẹ́ẹ̀ mi lè fẹ́ kí ni.
Ẹ̀yin mo fẹ́ kí yín bá wò.
Ẹ ṣé mi ò ṣe èèyàn ni?
Àmì ilé.
Ṣé mi ò ṣe èèyàn ni?
Mi ilé ìṣe yàn. Àmẹ́ jẹ́ ń kí àwọn èèyàn mẹ̀sọ̀.
Àbí kẹ́ tó wá kéèyàn burúkú.
Ẹ̀yin náà lè fẹnu ara yín sọ. Mo kí màmá wípé wọ́n kú dédé àsìkò yìí.
Wọ́n sì ṣe wá.
Wọ́n ṣeun wa, wọ́n ṣeun wa, wọ́n ṣeun wa màmá. Ọpẹ́ wa, ọpẹ́ àdáàdá tán ni. Àwọn ò fẹ́ máa dàbí abáramóore jẹ. Lóòótọ́ ẹni gbogbo ń tẹ́ bá ṣe fún ìdílé QH pátápátá ni gbogbo wa pátápátá la mọ̀ lóore. Ẹ mọ̀ pé ẹ rí pé gbogbo àwọn èèyàn gan tí wọn ò bá ráyè, tí wọn ò bá pè, wọ́n ti ń send the voice note. Màmá, ntẹ́ ṣe ó tún jẹ́ ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó lágbára.
Ó ká màmá.
Ó ká màmá, ó dẹ̀ jẹ́ wípé n tá a lérò lóòótọ́, kì í ṣe pé bóyá ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ah, dáadáa, ṣùgbọ́n tọ́jà àwọn olóṣèlú Nàìjíríà gan, mélòó ló ń ṣerú nǹkan bẹ́yẹn?
Tó dẹ̀ jẹ́ wípé sẹ́dẹ̀mọ̀ àwa
Ok, ẹ wo nǹkan tí lọ́lí màmá ṣe ń sìn. Tó lóṣèlú bá ṣe nǹkan kékeré kan, ẹ Wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́ rí pẹ̀lú nǹkan yẹn.
Wọ́n á fi campaign. Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ ibẹ̀ ni pé ọ̀rọ̀ tẹ́ sọ, wọ́n á fi campaign.
Á fi campaign.
Ẹ̀ẹ̀kejì níbẹ̀ ni wípé wọ́n lè ṣe nǹkan ₦10,000 tí wọ́n dẹ̀ yí odò mẹ́ta títí ó di 10 million.
Dáadáa. Màmá.
So ká tó wá sọ pé ìyà tó jẹ́ pé lọ́lí màmá ń ṣe láì gain anything.
Ṣé campaign kí la Ẹni tí òun náà mo fẹ́ sọ pé ṣé president la fẹ́ fi wọ́n jẹ́ ń bí?
Kò sí Kò sí nǹkan tó fẹ́ gain ju pé wọ́n kàn ṣe fọ́lọ́hún.
Adúpẹ́ lọ́wọ́
Lọ́lí màmá, ojú òní tì yẹn o, adúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ kú gbogbo ìgbà wa.
A mọ rírì yín dáadáa o.
Lágbára Ọlọ́run, gbogbo ń tẹ́ ní lánìí sẹ́rí, èmi believe wípé gbogbo ń tẹ́ ń ṣe lóòótọ́, ẹ̀ ń ṣe látọkàn yín, àmọ́ ó tún ní ládàá tẹ́ fi ń gbà lọ́dọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ báwọn ìyá wọn, àwọn bàbá wa tó ti ṣe sọ wípé lágbọ́rọ̀ Ọlọ́run, tẹ́ bá ṣà ti ń jí láràárọ̀, ẹ máa ṣàmì.
Kẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn kan ṣàdúrà fún yín all over the world.
Àwọn kan ṣe àdúrà fún yín.
Ẹ̀yẹ kan ṣáà, ẹ kàn máa ṣàmì, ẹ kàn máa ṣàmì.
Gbogbo ń tẹ́ bá wá ní lọ́kàn tó jẹ́ wípé ẹ̀yin, torí kò sí láyé yìí mi rẹ́ ní tó fẹ́ sọ wípé Lówùúrọ̀ yìí, mi ò fẹ́ nǹkan kan mọ́.
Mi ì fẹ́ kankan mọ́. Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ìtọ́lọ́ máa ṣe fún lọ́lí màmá, ó dàbí ọ̀rọ̀ ẹlẹ́gbọ̀n àgbà lánàá ni, ó dàbí ọ̀rọ̀ ẹni tó ń dáwó ilé ìjọ, ó wá yọ nínú owó ilé.
Wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀.
Ẹ gbọ́ mi dáadáa.
Mo ń gbọ́ yín, bàbá.
Ìwà wa ní nísìnyí.
Mo ń ẹgbẹ́ mi ń gbọ́ yín.
Ẹ máa wo bí Gẹ́gẹ́ bọ́lọ̀ ṣe máa ṣoore yẹn fún lọ́lí màmá náà.
Ẹ gbé mi débẹ̀. Bẹ́ẹ̀ni.
Ó á fẹ́ dàbí oore ẹlẹ́gbọ̀n àgbà.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́gbọ̀n àgbà fẹ́ gbalẹ̀, ẹ máa wo nǹkan o, àwa ò mọ̀ pé fẹ́ gbalẹ̀ yẹn, báwo ò mọ̀ tẹ́lẹ̀ ò tìgbà tó sọ jáde.
Bẹ́ẹ̀ni.
Now, wọ́n wá yọ díẹ̀ nínú owó tó fẹ́ fi gbalẹ̀ yẹn, wọ́n fi help ẹlòmíì. Nínú ọkàn tiwọn, àníyàn ìwọ náà wọlá pé mo yọnu owó tí ò tí ì pé, ṣàánú èmi náà o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yọ ń bẹ̀ tán, àánú wọn náà nígbà lọ́lí màmá bá ní owó ilé ẹ̀gá ó kú máa san gbogbo ẹ̀.
Àwọn máa san o.
So lọ́lí màmá nìkan ni wọ́n mọ ọ̀rọ̀ tí wọ́n ń bọ́ lọ́wọ́ sọ ní kọ̀rọ̀.
Lọ́pọ̀ sọ ibẹ̀ gangan mo mọ́rọ̀ mi lọ.
Bí ọ̀rọ̀ tẹ sọ pé wọ́n sá lè sọ, ó sì máa wò ní ìdíkan pé Ọlọ́run ìfẹ́ kankan mọ́.
Láéláé.
Tọ́lọ̀ nǹkan bá wà láyé ni, ṣé kí Tinubu, ẹ̀yin náà ẹ̀ tó ẹ kó lóun ọ̀fẹ́ kankan mọ́, Tinubu ni.
Tinubu ni, àmọ́ Tinubu ṣe ó sì tún fẹ́ wọlé president lẹ́lẹ́kejì báyìí, kọ́lọ́n ṣàánú wa.
Tàbí ká sọ pé àwọn president.
Lágbára Ọlọ́run Ọba, gbogbo ń tẹ́ ẹ ní lọ́kàn Tó jẹ́ pé ẹ fi ẹ ń fi èmi rí eléyìí gẹ́gẹ́ bíi pé ẹ ń ṣe business pẹ̀lú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sá nínú fúnra Ẹ gbọ́ tí mo sọ pé ọ̀rọ̀ wọn bí ọ̀rọ̀ ẹlẹ́gbọ́n àgbà ni.
Ẹ ń transact. Lágbára Ọlọ́run.
Ṣé ẹ wáyọ̀, ṣé ẹ rí i pé ẹlẹ́gbọ́n àgbà bọ́ọ̀lù dòwò pọ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fi 50 lẹ̀ gbogbo complete.
Ẹlẹ́gbàgbà tí wọ́n over 6.5 lọ kó 50,000 lé, wọ́n dẹ̀ win, straight win ló gbé fún wọn. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yín. Àwọn ìyá wa kan ti ṣàdúrà lẹ́ẹ̀kan lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kò sí ìgbà tí màmá lè lò nílé ayé, wọ́n ní ẹ̀yin náà lè máa bu iyẹ̀pẹ̀ lé wọn lórí.
Àmín.
Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn.
Àmín.
Àwa náà ò ní fojú sunkún yín lágbára Elédùmarè. Nígbà tó bá máa yá, ìrọ̀rùn náà ló máa jẹ́.
Àmín.
Lágbára Elédùmarè, gbogbo àwọn ọmọ tí yín náà pàdé aláàánú.
Àmín o.
Gbogbo àwọn tí wọ́n dẹ̀ bá wa dá sí látòrí àwọn ìyá wa.
Senior prophetess Mama J Akiye o.
Akínyìn o, àdúpẹ́ àmọ́ lóore o. Alájà alájà.
Alájà Bùnmi.
Alájà sẹ́rí alájà.
Adúpẹ́ lọ yín o.
Sẹ́rí alájà tí wọ́n Tí máa ń rántí kí ni voice note tẹ play tó fi ń ké pé àwọn fẹ́ lọ ṣàlù àlá Káwọn lọ kírun, ó máa ń ríǹgì létí mi gbogbo ìgbà ni.
Adúpẹ́, adúpẹ́. Ẹ̀kọ́ fẹ́ lọ ṣàlùwàlá kan lọ kírun.
Màmá, ẹ̀yin lẹ ń jẹ́ kí n mọ̀ wípé ẹlòmíì sì tún wà tó jẹ́ pé ìtara ìtara lásán gan lè jẹ́ kó máa ké. Mọ́mí wa tó pè lẹ́ẹ̀kan tó ní ẹ mi ò ké o, mi ò believe wọn.
Mo rí pé ẹ sọ bẹ́ẹ̀.
Mi ò believe wọn pé tó ní mi ò ké yẹn, torí àwọn tó bá tẹ̀ ní gbogbo èèyàn ò ní ké, àwọn tí wọ́n mo mọ̀ wọn, mo mọ̀ wọn, torí ká tó sọ one sentence àbí two, omi ti ń jábọ́ lójú tàwọn.
Lóòótọ́ wà ní yẹ pé méjì ojú wọn ń béèrè àánú rẹ̀ ni bàbá.
Ṣe rí, lágbára Ọlọ́run, gbogbo wa pátápátá, inú wa máa dùn, ayọ̀ wa máa kún.
Àmín.
Wọ́n ní nígbà tí Ọlọ́run dákò lọ Síónì padà.
Bẹ́ẹ̀ ni, ó dàbí ìgbà tó ń lálàá ni.
Ó dàbí ìgbà tó ń lálàá ni. Lágbára Ọlọ́run, ìkólọ́wọ́ Ọlọ́run á bá wa dá padà ní ìlọ́po ìlọ́po ìlọ́po.
Àmín.
Gbogbo ilé tí a dẹ̀ ṣe yìí, Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò lágbára Elédùmarè.
A ní kábàámọ̀ pa ṣe.
A ní kábàámọ̀ o, a ní kábàámọ̀. Àwọn tí wọ́n bá fẹ́ ká kábàámọ̀, lágbára Ọlọ́run ò ní wá bí, lágbára wọn ọ̀dẹ̀ nímọ̀ náà bí, lágbára Elédùmarè. Lẹ́ Balógun Abájídé lórúkọ tèmi tí gbé mọ̀ sí DJ Babjé. Àti dé sí abala kejì. Aláàjì, ṣe ti ready?
Ẹni.
Ṣe ti ready?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ò dà, ẹ gbé mi débẹ̀.
Ẹ jẹ́ akọ́ lọ iléeṣẹ́ OEA.
Mi ò lọ o.
Ah, ẹ yà bá lọ, ẹ bá ara ẹ olùkọ́ àbọ̀ bẹ́ẹ̀ bá lọ mọ́. Ẹ̀yin èèyàn, má gbàgbé pé iléeṣẹ́ OEA, àwọn kan bí mi léèrè nípa kíní bọ́ọ̀ yẹn pé alpha ṣe rí, ó lè jẹ́ pé ní mo sọ fún gbà ní pé stop ẹ̀ tó ló ti fẹ́ stop already. Ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé táwọn èèyàn mọ̀, benefit méjì ń bẹ lórí kíní yẹn. Visa méjì ni wọ́n máa fún yín. Wọ́n á bá yín gba visa Canada, wọ́n á tó bá yín gba ti America. Opportunity méjì yẹn ó lágbára. Ṣùgbọ́n a bá ṣe sọ pé gbogbo ẹni tó bá fẹ́ lọ sí America, link yẹn wọ́n o, ṣùgbọ́n link tó sure ó wà ní Ghana. Visa méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ti Canada, ti America, méjèèjì ló máa wà lórí páálí yín. So opportunity ńlá ni. Ẹni ó bá lówó yẹn, ẹ ti ẹ̀rọ àwọn tó wọlé síbẹ̀ kẹ́tíkẹ́tì. Mo sọ fẹ́ nìkan, mo lówó yẹn, wọ́n lálàjì ọ̀fà tẹ fi lé wọn Amẹ́ríkà tẹ polówó tẹ pé lórí páálí kan, wọ́n gba visa Amẹ́ríkà sí, wọ́n gba visa Canada sí, Visa méjì lórí páálí kan.
Canada sí.
Ah, wọ́n ní kò wọ́n o, owó flight tó ti wá wà nú ẹ̀. Ah, wọ́n ní kò dáa. So ẹ̀yin tẹ́ bá sì lórí ọ̀fẹ́, tẹ́ bá léèyàn tó fẹ́ travel lọ sí Amẹ́ríkà àti Canada, ẹ̀ẹ̀kan náà ní pẹ́ visa méjèèjì, torí pé ìrìn àjò yẹn a lè sọ́tàn lórí afẹ́fẹ́. A lè sọ́tàn lórí afẹ́fẹ́. So níta sáfẹ́ sọ fún yín náà nìyẹn pé visa Canada pẹ̀lú Amẹ́ríkà méjèèjì náà máa gbà sórí páálí yẹn fún yín. So ẹ lè tẹ̀lé wọn rìnrìn àjò yẹn. Link tó ṣúọ̀ láti lọ Amẹ́ríkà àti Canada ó wà nílẹ̀, ṣùgbọ́n ó wọ́n o, ó wọ́n o, kò jù bẹ́ẹ̀ lọ. Bákan náà, nípa ti iléeṣẹ́ OEA tá a ti ń sọ fún yín, ẹ má gbàgbé pé gbogbo àwọn product wọn ajẹ́bíidán ni tó ń ṣiṣẹ́ lójú méjèèjì. Tí ẹ̀yin náà bá wá rí tàbí ẹ ṣàkíyèsí pé àwọn nǹkan kan ń lọ nínú àgọ́ ara yín tẹ̀lé pé kò tẹ́ yín lọ́rùn bó ṣe ń lọ, ẹ gbìyànjú kẹ́ ẹ lọ ra gbogbo àwọn product tó ń jáde ní iléeṣẹ́ OEA. Ẹ máa lò ó kí gbogbo nǹkan tó dẹ̀dà bí àìsàn nínú ara yín kó jáde kúrò ńbẹ̀ lọ́wọ́ kan. Ẹ kú kalẹ̀, ẹ jágbọ́ polówó wọn.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn Èyí tó lè dé bá ní iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó o bó ṣe jẹ́ iléeṣẹ́ OEA, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn product, àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé wọ́n ti ṣe ní ìlànà tìgbàlódé, tí ẹ dẹ̀ fẹ́ lò fún oríṣiríṣi àwọn nǹkan tó bá jẹ mọ́ àìsàn tàbí àrùn tó wà nínú ara, ẹ lọ́ máa ra gbogbo àwọn product tí ó ń jáde níléeṣẹ́ OEA o. Ẹ lọ́ máa ra gbogbo àwọn product wọn, ó ṣiṣẹ́ gan fún gbogbo nǹkan tó bá dàbí àìsàn àti àrùn. Ṣùgbọ́n nọ́mbà ẹni tó ní iléeṣẹ́, gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, ẹ jẹ́ kí n sáré fún yín ní nọ́mbà wọn so that ẹ lè láǹfààní láti pè wọ́n. Ẹ pè wọ́n kẹ́ ẹ ṣàlàyé irú nǹkan tó ń ṣe yín nínú ara, wọ́n á dẹ̀ fún yín nìkan náà product wọn tẹ́ máa lò sí. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́ẹ̀kan sí, akíyà ẹgbẹ́ wa, akílọ́lì màmá. Àwọn èèyàn ti kí wọ́n ti forúkọ Ọlọ́run kí àti fi gbogbo nǹkan kí.
Àti fi Jésù kí.
Àrẹ̀mọlẹ́kún of QH Radio.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tì yín. Senior prophetess Mama J, akíyín. Ìyáàfin Monique Akin pẹ̀lú Yèyé Atúnayéṣe of QH Radio, akíyó ìyáàfin Monique Akin pẹ̀lú.
Akin pẹ̀lú. Akí wọn.
Bákan náà la kí gbogbo àwọn èèyàn mọ́mí wa, Mrs Fatima Aliu, ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹlẹ́gbọ̀n àgbà, ẹ ṣé gan, àdúpẹ́ lọ́wọ́ yín o. Bákan náà, mọ́mí wa Ìyé Èkìtì tù wọ́n tán ti ń wọlé, ọ̀nà tí ń fa ìdí àwọlé sí báyìí, ṣùgbọ́n mo mọ̀ pé láìpẹ́ wọ́n máa wọlé tán fúlẹ̀. Ìyé Èkìtì tù, wọ́n ní Ìyé Èkìtì ẹlẹ́ẹ̀kejì láwọn tó àkì Ìyé Èkìtì alákọ̀ọ́kọ́, wọn ni wọ́n bá sáyìn wọlé, wọ́n dà mí sí yín lẹ́sẹ̀. Bákan náà, kí mọ́mí wa Mrs Ọmọwùmí Adédàpọ̀ láti United Kingdom, ẹ ṣé gan ni, àdúpẹ́, àdúpẹ́ pé ògùn lọ́wọ́ yín. Bákan náà la kí ọmọ jagun láti Libya, ẹ ṣé gan o. Akí jagun gangan láti Èkó, ẹ ṣé gan o. Mrs Bọ́lájókòó Sanni, akí Ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn.
Bákan náà la kí Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Kinaland, ìpè ẹ káàbọ̀ sórí ètò, mọ́mí wa, grandma wa láti Èkó, Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Kinaland, ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ jẹ́ ni ẹ̀yin ẹni bí ẹni, ẹ̀yin èèyàn bí èèyàn, Alájà Bùnmi àti kì í lẹ̀ka tuntun yín kí. Tó díje babjẹ́.
Bàbá.
Ẹ já lọ síbi tí a fẹ́ gbé tó lọ. Báwọn yẹn bá ṣe ń wọlé, Sàmájà, ẹ káàbọ̀ sórí ètò. Báwọn yẹn bá ṣe ń wọlé, á tún máa tún fi tó àwọn yẹn létí.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní àárín, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàárín ọ̀sẹ̀ tó kọjá. Ṣàdédé ni gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Èkìtì, wọ́n fi ọ̀rọ̀ kan síta. Wọ́n láwọn ń gbọ́ fìrìfìrì pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, pé wọ́n fẹ́ yọ ọba Olúbàdàn kúrò ní ipò. Kí ló wá dé? Ṣé bí gbogbo wọn jọ wà ń bẹ́ẹ̀ náà ni nígbà tí ọba gbadé, gómìnà dẹ̀ gbìyànjú gidi gan. Kí ló tó wá dé tó tún fi di pé ṣàdédé la tún gbọ́ pé Fáyọ̀ṣe ní àwọn rí, àwọn gbọ́ fìrìfìrì wípé Mákindé fẹ́ yọ Olúbàdàn kúrò? Ẹ̀rù bá àwọn èèyàn pé ṣé kò ń ṣe pé wàhálà ni eléyìí tó wà nílẹ̀ yìí. Ejú ẹ̀, ok, àpérò, ok. Ọ̀rọ̀ yẹn di nǹkan tó ń lọ nígboro gidigidigidigirigiri pé ah ah, èwo la wa tó rí gbọ́ yìí? Fáyọ̀ṣe mọ̀ sọ pé wọ́n ti gbọ́ pé Mákindé fẹ́ yọ Olúbàdàn ní oyè. Ah, ìgbà tó wá yá, àwọn tó farabalẹ̀ wọ́n wá sọ pé ó dàbí pé wọ́n ti gbọ́ ìròyìn kan rí o. Lẹ́yìn ìkéde tí Fáyọ̀ṣe ṣe wípé gómìnà Ṣèyí Mákindé fẹ́ yọ Olúbàdàn lórí oyè, ọ̀rọ̀ ti di woro sí woro láàrin Olúbàdàn àtàwọn àgbà òṣèlú nílẹ̀ Ìbàdàn. End the point yẹn. Báwo ni ọ̀rọ̀ náà ṣe kan olórí aṣòfin ọmọ Ládọjà àti Florence Ajímọ̀bí? Torí wọ́n lọ́rọ̀ yẹn kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà. Kí ni èròǹgbà Fáyọ̀ṣe lórí ọ̀rọ̀ tó sọ, àti pé kí ló padà wàá gbé Fáyọ̀ṣe dé Ìbàdàn ní ìrọ̀lẹ́ jọ́kejì àbí jọ́kẹta tí ọ̀rọ̀ ṣẹlẹ̀? Níbo ni aáwọ̀ náà dé dúró? Àlàyé gbogbo rẹ̀ lórí ọ̀rọ̀ tó ti fẹ́ dàbí eré ìtàgé tó ń lọ, wọ́n fi síta lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní kí ni Fáyọ̀ṣe fẹ́ gain nínú ọ̀rọ̀ tó sọ? Kí ni Fáyọ̀ṣe dẹ̀ rí tó fi ń sáré bọ̀ wá sí Ìbàdàn? Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ rèé. Dá orúkọ ṣé kí mo sọ fún pé ọ̀rọ̀ yẹn padà tábà ẹni tó jẹ́ speaker Ọ̀yọ́ State.
Bẹ́ẹ̀ni.
Ó tábà ọmọ Ládọjà.
Bẹ́ẹ̀ni.
Ó padà tábà ìyàwó gómìnà àná Florence Ajímọ̀bí nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Dárúkọ pẹ̀lú ẹ̀rí tó dájú àwọn tó fi bribe lọ ẹ́ láti gbé ìgbésẹ̀ ìyọnípò Mákindé. Wọ́n béèrè lọ́wọ́ ẹni tó jẹ́ speaker Ọ̀yọ́ State. Ìròyìn sọ pé olórí ilé tẹ́lẹ̀ rí ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Adéolú Adélékè, wọ́n ló ti rọ olórí ilé aṣòfin Débọ̀ Ògúndòyìn láti fìdí ẹ̀sùn wípé àwọn kan, torí Débọ̀ Ògúndòyìn tó jẹ́ speaker sìn, òun náà láwọn kan ti fẹ́ bribe òun táìmù kan pé kóun yọ Ṣèyí Mákindé. Ó ní ṣùgbọ́n òun lòun ò gbowó. Àwọn èèyàn wá ń bi léèrè pé ó yẹ kó dárúkọ àwọn tó ní kó yọ. Fáyọ̀ṣe tó dẹ̀ sọ pé òun rí fèrèfèrè pé gómìnà Ṣèyí Mákindé fẹ́ yọ Olúbàdàn, ìgbà tó yá ni wọ́n sọ pé Olúbàdàn náà gan fẹ́ yọ Ṣèyí Mákindé. Adeleke ó ní Ògúndóyin tó jẹ́ speaker Ọ̀yọ́ State ń sìn, ó gbọ́dọ̀ dárúkọ àwọn tí wọ́n ń gbèrò bẹ́ẹ̀ dípò gbígbé àhesọ ọ̀rọ̀ kiri. Ó nítorí òun mọ̀ pé irọ́ lásán ni wọ́n ń pa. Èyí ló ń wáyé lẹ́yìn tí Ògúndóyin tó fẹ̀sùn kàn wípé àwọn kan fi owó tabua àti àtìlẹ́yìn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lọ òun tí òun bá lè ṣe ìlànà yíyọ Ṣèyí Mákindé. Nígbà tí ó ń sọ̀rọ̀, Adeleke ó ní gẹ́gẹ́ bí ẹni tó ní ìmọ̀ nípa ìgbésẹ̀ ìlànà òfin àti ẹni tó jẹ́ pé ó ti kópa níbi ìlànà dídènà yíyọ gómìnà nípò rí, ó ní ó pọn dandan fún Ògúndòyìn láti sọ àsọyé lórí ẹ̀sùn tó fi kan Olúbàdàn Ọba Rashidi Ládọjà àti ìyàwó gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Florence Ajímọ̀bí. Ó ní gbogbo àwọn tí wọ́n fi owó àbẹ̀tẹ́lẹ̀ lọ Ògúndòyìn ni ó gbọ́dọ̀ sọ, àtàwọn tó sọ pé wọ́n bá ṣe ìpàdé ní ìpínlẹ̀ Èkó lórí ẹ̀sùn náà. Ó fi kún pé àwọn ọ̀rọ̀ tí olórí ilé aṣòfin náà tó ń sọ níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ ní ọjọ́ Monday tó kọjá, ó ní ohun tó ń sọ fún àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun, wọ́n ní ọ̀rọ̀ méjèèjì tako ara wọn, tó sì ní ó mú ìfura lọ́wọ́. DJ Babjé, fún àwọn tí ò bá mọ̀, ohun tí wọ́n ń sọ ni pé.
Bàbá.
Fáyọ̀ṣe lòún gbọ́ pé gómìnà Ṣèyí Mákindé ó fẹ́ yọ ọba Olúbàdàn.
Ṣèyí Mákindé
Bákan náà ni àwọn kan tó sọ pé spíkà sọ pé Ládọjà àtìyàwó Ajímọ̀bí náà ti fẹ́ fún un lówó pé kò náà yọ gómìnà. Wọ́n ní gómìnà fẹ́ yọ ọba, ọba náà wọ́n ní àtàǹkan náà ni pé kí àwọn náà yọ gómìnà.
Gómìnà.
Ẹ wá gbọ́rọ̀ yẹn, kí ló fa ìdí tí ọ̀rẹ́ fi rẹ́já? Ta gan ló fẹ́ yọ ara wọn láàrin Mákindé àti Ládọjà? Ìròyìn padà béèrè. Ṣé ẹ rántí pé Fáyọ̀ṣe ló kọ́kọ́ sọ̀rọ̀ látèkìtì tó ti fẹnu sí tó ń lọ? Àlàyé wa rè lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní bí nǹkan ò bá ṣe é ṣe, ẹ jẹ́ ká wá nǹkan míì ṣe, àti wípé bí ẹ̀ṣẹ̀ kò bá ṣẹ̀, bí nǹkan kan kò bá ṣẹ̀, ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ̀. Òun ni ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ lórí ohun tí Ayọ̀ Fáyọ̀ṣe tó sọ wípé gómìnà Mákindé fẹ́ yọ Olúbàdàn Ládọjà nípò, tí ọ̀rọ̀ sì jáde báyìí pé Ládọjà gangan ló ń pètò ìpèrò àti lé Mákindé kúrò ní ipò nílé ìjọba. Ìròyìn sọ pé ní ọjọ́ Àìkú, ọjọ́ Sunday tó lọ yìí, ọjọ́ kẹrin ọdún tó lọ yìí, ọjọ́ Sunday, ó jẹ́ ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2026, òun ni Fáyọ̀ṣe ló sọ pé Mákindé ó ń dá ọgbọ́n àti yọ Olúbàdàn kúrò nípò. Kò pẹ́ ní gúdúgbẹ̀ ló já láti ẹnu Ọ̀nàrẹ́bù Gbẹ́ngà Oyèkọ́lá tó ń sojú ẹkùn Àtìbà, tó sì tún jẹ́ akó ìjánu nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀nàrẹ́bù Oyèkọ́lá òun náà fi àtẹ̀jáde kan síta ní ọjọ́ Ìṣẹ́gun níbi tó ti sọ pé Olúbàdàn Ládọjà àti Florence Ajímọ̀bí, tí í ṣe ìyàwó gómìnà Ọ̀yọ́ tẹ́lẹ̀, olóògbé Abíọ́lá Ajímọ̀bí, wọ́n ránṣẹ́ pé ẹni tó jẹ́ spíkà Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Débọ̀ Ògúndóyin. Ó ní wọ́n ṣèlérí fún pé àwọn yóò fún ní tíkẹ́ẹ̀tì tí yóò fi dupò Ilé Ìgbìmọ̀ Aṣojú nínú APC, àwọn yóò sì tún fún ní owó tabua pẹ̀lú tó bá lè gbégbèsè bí àwọn ṣe lè yọ Ládọjà. Kí ni àlàyé tí Gbẹ́ngà Oyèkọ́lá tó ń ṣe yẹn, kí ló dálé lórí gan? Wọ́n ní gẹ́gẹ́ bí aṣòfin Gbẹ́ngà Oyèkọ́lá ṣe àlàyé nínú àtẹ̀jáde rẹ̀ náà wípé ó ní àwọn ikọ̀ tó ń ṣiṣẹ́ fún kí ìrẹ́pọ̀ kó má sí, tí wọ́n sì fẹ́ lo Ilé Ìgbìmọ̀ Aṣòfin Ọ̀yọ́ láti dá wàhálà sílẹ̀ fún ìjọba àti fún Mákindé, ó láwọn náà wà nídìí ète tuntun eléyìí tó ń jáde yìí. Oyèkọ́lá ó ṣàlàyé Adébọ̀ Ògúndòyìn pé ó fi tó Olúbàdàn létí. Ó ṣàlàyé pé Débọ̀ Ògúndòyìn fi tó Olúbàdàn létí láti ran òun lọ́wọ́ nínú ìgbésẹ̀ àti di gómìnà. Olúbàdàn sì sọ pé kí Ògúndòyìn kó yọjú sí òun. Ó ní lásìkò ìpàdé Ògúndòyìn àti Olúbàdàn, àwọn gbọ́ pé ọba Ládọjà gbà nímọ̀ràn láti má ṣe du ipò gómìnà lásìkò yìí. Dípò bẹ́ẹ̀, ọba náà sọ fún pé wọn yóò fún ní tíkẹ́ẹ̀tì Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin lábẹ́ àsíá ẹgbẹ́ APC pẹ̀lú owó tí yóò fi ṣètò ìdìbò náà. Ó ní ṣùgbọ́n Ògúndòyìn sọ pé òun kò fẹ́. Oyèkọ́lá ṣàlàyé pé Ògúndòyìn sọ pé Florence Ajímọ̀bí náà, òun náà tó ránṣẹ́ pé òun lórí ọ̀rọ̀ yìí kan náà, ó sì tún ṣèlérí owó tabua fóun, ṣùgbọ́n òun kọ̀ ọ́. Kókó pàtàkì tí Oyèkọ́lá tó sọ pé òun torí ẹ̀ ṣe àlàyé yìí ni wípé àwọn kan ni wọ́n ń bá ìjọba Mákindé tí wọ́n sì ń ṣe ọ̀tẹ̀ rẹ̀ wípé wọn ò nífẹ̀ẹ́ Mákindé ni. Àwọn èèyàn wá ń sọ̀rọ̀ pé tí ẹ bá tiẹ̀ fẹ́ yọ Olúbàdàn àbí tó Olúbàdàn bá fẹ́ yọ ẹnìkan, wọ́n lẹ́kìtì ti jìnnà jù sí Ìbàdàn, wípé kò yẹ kí Fáyọ̀ṣe ó dá sí ibi tá à ń lọ nìyẹn.
Sí Ìbàdàn.
Ǹjẹ́ lóòótọ́ tí Fáyọ̀ṣe bá rí nǹkan tó ń lọ nínú ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé bóyá gómìnà ń dọ́gbọ́n láti yọ Olúbàdàn, ṣó lẹ́tọ̀ọ́ láti sọ fún, ṣó dáa bó ṣe yọnu sí i? Kápẹ́ bùnmí ni wọ́n náà lè gbá yẹn lẹ́nu pé ẹgbẹ́rún kúrò ń bẹ̀ yẹn.
Alhaji Quadri Hamzat.
Ẹ má pè mí, àbòsí lẹ̀ ṣe.
Àbòsí kò mú un ṣe, ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà là ń dá sí. Ṣe rí ọ̀rọ̀ yìí?
Ṣé ìgbẹ́ tó bá bàbá yín sọ, ó máa dé Mọ́kà tí yóò dé Mọ́kà, yóò wálé.
Èmi kọ́ ló tiẹ̀ fẹ́ bá sọ.
Àwọn aráàlú Ìbàdàn ló máa bá sọ̀rọ̀ àti àwọn aráàlú Ọ̀yọ́ in general. Bóyá máa dé lu Ọ̀yọ́ o, bóyá Ẹ̀hẹ́, èmi ò mọ ibi tó máa dé o.
Àbọ̀ máa dé lu mi o.
Àmọ́ ní ojú tèmi fi rí lọ́mọdé tèmi, torí politics is a dirty game, gbogbo wa la mọ̀. Gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ kọ́kọ́ béèrè, ẹni ṣé bí olóyè Fáyọ̀ṣe bọ́ ṣe rí tí wọ́n ṣe ṣe àkíyèsí, tí wọ́n dẹ̀ ṣe ká sọ pé wọ́n ṣe àyọnu sí láti Èkìtì.
Ok, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ká sọ bẹ́ẹ̀, èdè yẹn ló lè dàbí kó lọ straight.
Lọ́dọ̀ tèmi, mi ò rò bí wọ́n ṣe àyọnu sí.
Lápá ọ̀dọ̀ tí.
Lápá ọ̀dọ̀ tèmi, wọn ò ṣàyọnu sí, nítorí tó bá fi lè mú èèyàn tó fi lè mú àwọn kan tí wọ́n ń ṣaráàlú Èkó tọ́dẹ̀ ń sọ̀rọ̀ nípa bí ìjọba ṣe ń rúlù nílùú Èkó.
Bẹ́ẹ̀, wọn dẹ̀ sáré àlú Èkó.
Ọ̀rẹ́ ṣaráàlú Èkó.
Kódà ẹlòmíì lè wà ní Kánò tí ó sì máa sọ̀rọ̀ tó ń lọ lẹ́kọ̀ọ́.
Tó sọ̀rọ̀ tó máa sọ tó ń lọ lẹ́kọ̀ọ́. Tó mú ara
Ara Kogi.
Kẹ̀kẹ́ Kogi tiẹ̀ sì tún súnmọ́ bí
tí fi ń sọ̀rọ̀ Ifẹ̀ àti Ìjẹ̀bú.
Ará Èkó tó ń fi ẹnu sí ọ̀rọ̀ Ìlọrin
Ẹ fẹ́ Ẹ fẹ́ treat ẹ̀ kófin tó di léegun lọ́yẹ̀ kó di ẹlẹ́yà.
nílùú Kwara lọ́hùn. ló dé yẹ Kó di ẹlẹ́hà, nítorí kí ni? Politics la pè, and it's a dirty game, Alhaji. Politics, tá bá dẹ̀ wò dáadáa, olóyè Fáyọ̀ṣe, àwọn náà wọ́n wà lábẹ́ àsíá pátì tó jẹ́ wípé òun náà lágbára díẹ̀, bọ́ọ̀tì ẹ̀ lágbára mọ́ mọ̀, wọ́n sì lágbára díẹ̀, wọ́n dẹ̀ sì lè tún sọ̀rọ̀ nípa politics. N tó fi lè mú Àtìkù tóun náà fi lè máa sọ̀rọ̀ nípa Èkó and other places, òun náà kò yẹ kó wá jẹ́ láàrin àwa Yorùbá ló yẹ ká máa sọ pé kéèyàn kan gbẹnu sọ̀hún ló gbé kò kan nǹkan báyìí, ò kàn èèyàn kan báyìí.
So níwọ̀n bàgbà tó bá ti jẹ́ pọ́rọ̀ ìlú ni.
Ọ̀rọ̀ ìlú náà ni. Tábàdẹ̀ ní ká wò wọ́n tara wọn lólobó náà ni.
Pé bàbá, ẹ má sùn lọ o.
Ẹ má sùn lọ.
Ẹ má gbọ́ sàárì yín o.
Ohun tí mo gbọ́ rèé o. Ohun tí mo gbọ́ leléyìí o, ẹ gbọ́ báwo ló ṣe jẹ́ o, nítorí tí gbogbo ẹ̀ náà bá tún ṣẹlẹ̀, ṣe mọ̀ pé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan náà lọ́tún máa padà pè.
Bẹ́ẹ̀ni.
Pé àwọn wo ni wọ́n lórúkọ tí a lè gbé dìde? Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ń ṣe politics, wọ́n á gbé wọn dìde. Àwọn tí wọ́n dẹ̀ wà nínú ẹgbẹ́ òṣèlú bíbá yìí náà sí àti wọ́n á pe orúkọ bàbá Ìyábọ̀ tí wọ́n tiẹ̀ sí ní politics mọ́, tó yẹ pé bàbá ń jayé orí tiwọn kiri tiwọn ni, wọ́n á gbé wọn dìde pé wá lọ bá wọn ọmọ yìí sọ̀rọ̀ o. So to me, èmi ò rí nǹkan kan, but àwọn tó bá wá gbé sórí kọjá àyè
Tán ti gbé sórí kọjá bó ṣe yẹ.
Bó ṣe yẹ ni mo ní ọ̀rọ̀ yìí fún wípé ẹ má gbàgbé pé gbogbo wọn, they are all the same o. Nǹkan kan náà ni gbogbo wọn o.
Wọ́n á tún padà pàdé.
Wọ́n á tún padà pàdé, wọ́n ó padà fẹ́ yín.
Wọ́n jábọ̀ lápapọ̀.
Bẹ́ẹ̀ ni o. Ẹ má gbàgbé wípé nígbà tí wọ́n jẹ Olúbàdàn lọ́jọ́ kìíní àná, Mákindé wà ń bẹ̀ o. Kí wàá la ṣé sótì pọ̀dún kan báyìí ṣáà, Aláàjì?
Rárá.
Kí wàá ló fẹ́ ṣẹlẹ̀? Àti ẹ̀ lè àbá lè mọ̀, ó lè jó òótọ́, nǹkan kan lè ṣẹlẹ̀ láàrin wọn, but to me, mi ò rò bóyá fàmí fa pé mo fẹ́ yọ Olúbàdàn kúrò ń bẹ̀.
Bẹ́ẹ̀ náà kan náà dẹ̀ sọ pé Olúbàdàn fẹ́ yọ
Fẹ́ yọ Mákindé.
Ìròyìn kan béèrè pé ta ló wá fẹ́ yọ
Táwọn ló fẹ́ yọra wọn. Ibi tí mo tún máa padà sọ́dọ̀ bàbá Fáyọ̀ṣe nìyẹn pé tó bá jẹ́ wípé ẹ ní ẹlẹ́rìí.
Ẹ wà àsìkò gbà kan, Fáyọ̀ṣe náà ló tú àṣírí Ṣèyí Mákindé.
Ṣèyí Mákindé.
Nígbà tí Ṣèyí Mákindé ní Tinubu ti fún Mákindé ní 50 billion.
Billion.
Ẹnikẹ́ni ò dẹ̀ gbọ́ bí fọ́ọ̀gbà yẹn nípínlẹ̀ Ọ̀yọ́ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gbowó àwọn àdúgbò tí bọ́ǹbù bá tó bàjẹ́. Ohun tí gba tí Fáyọ̀ṣe tó àṣírí yẹn ni gómìnà tó tẹ̀sán pé 30 billion ni wọ́n fáwọn, ó sì kù 20 billion. But ẹ wàá sọ fún àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ti lé lọ́dún kan tẹ́ ti gbowó sọ́wọ́. Àwọn tí bọ́ǹbù dẹ̀ bá lé wọn jẹ́ àrùn dẹ̀ wà ń bẹ̀ tán sọkún kiri. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Èmi believe pé tí bàbá Fáyọ̀ṣe bá rí nǹkan o, ó yẹ kó mú prove ẹ̀ jáde, torí ibi tá a dé ní Nàìjíríà ń sìn, a kò lè sọ pé a fẹ́ máa believe anybody anyhow anymore.
Àfi kán fi ẹ̀rí.
Àfi kẹ́ fi ẹ̀rí máa jẹ́ mi nìṣó, kẹ́ fi tẹ́ẹ̀dì gbogbo ohun tẹ́ bá ń sọ, tó bá jẹ́ wípé ẹ mọ nǹkan tẹ́ ń sọ lóòótọ́. Wọ́n fẹ́ yéèyàn kan, èmi náà lè jáde kí n sọ pé, ah, Aláàjì, wọ́n ti sọ fún mi pé táwọn bá dé Ìbàdàn lọ́la báyìí, ọ̀dọ̀ Olúbàdàn làwọn ń lọ, àwọn fẹ́ lọ gba létí ni. Èmi náà lè jáde kí n sọ.
Ó dùn sọ bẹ́ẹ̀.
Ah, ah, ah.
Ìbá sọdùn lásán ni gbogbo ẹ̀dẹ̀ máa lọ ń gbòòrò gbèrègbèrè.
Àmọ́ tẹ́mi náà bá fẹ́ ṣe bí ará òkè ọ̀hún, èmi náà máa mú voice note pé tẹ́mi náà fi tí mo gbọ́ rèé o. Àmọ́ tí àwọn èèyàn ò bá rí ẹ̀rí máa jẹ́ mi nìṣó, ẹ má jẹ́ parọ́ fún yín. Gbogbo ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ ara wa yìí náà ni pé ta wá ló fẹ́ yọra wọn yìí náà la máa máa béèrè.
Ẹ dákun, ta ló wá ń parọ́ mọ́ra wọn báyìí?
Nítorí politics nísìn, ẹ bó o bá o pa, bó o bá o bu lẹ́sẹ̀ lọ́rọ̀ tó wà ńlẹ̀. Tẹ́ bá wá gbọ́ nǹkan kan àbí tẹ́ mọ̀ nǹkan kan, ẹ fi ẹ̀rí sí i. Gẹ́gẹ́ bí tí wọ́n sọ, wọ́n ní àwọn wo ló sọ wípé wọ́n fẹ́ yọ Olúbàdàn, àwọn wo lọ́jọ́ pétépèrò yẹn? À, Mákindé wà ń bẹ, ẹ ti pé Mákindé already wípé Mákindé ló ń pèrò, ló ń pètèpèrò wípé kó yọ Olúbàdàn. Tí bá ṣe pé bóyá Yorùbá rẹ bí nǹkan ṣe rí láyé ìsìn náà ni, Alájì, ṣé láyé ìgbà yẹn, ṣé gómìnà lágbára lórí ọba ni? Ọba ló yan gómìnà wọ́n nísìn. Kọ́nà kó ṣàánú wa ni, wọ́n ti da orí gbogbo ẹ̀ kodò, ìjọba ló yan ọba ń sìn. Àmọ́ a mọ̀ pé síìtì lọ́dọ̀ tèmi, síìtì Ìbàdàn, ìtẹ́ orí ìtẹ́ Ìbàdàn, ó ti ju wípé èèyàn kan ló yàn lọ, torí pé a ti mọ̀ pé ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Ẹni tó dẹ̀kàn lọ gbé fún yẹn pé wọ́n máa yọ owó yẹn, táwa lọ́ fẹ́ fi, táwa lọ́ máa fi sí, torí mo gbọ́ nílẹ̀ Yorùbá, bọ́ba kan òkú ìmí ò jẹ.
Ìyẹn nìbàdàn.
Nìbàdàn.
Bẹ́ẹ̀ ni, bọ́ba kan ò bá kú, ibi ò lè jẹ.
Ìmí ò lè jẹ.
Ìbàdàn nìkan kọ́, gbogbo
Ìgbà gbogbo ilẹ̀ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ilẹ̀ Yorùbá gbọ́ ká wá tiẹ̀ wá sọ pé bóyá ó ti change láwọn ibì kan.
Kò tiẹ̀ ṣe.
Alájì, torí àwọn
Ọ̀kẹ́rẹ́ mẹ̀jẹ̀jẹ̀ kò ṣe.
Ọ̀kẹ́rẹ́ mẹ́jẹ̀jẹ̀ ẹ ṣe é dà. Kó wá tiẹ̀ jẹ́ pé bóyá ti pa ìdí ọ̀rẹ́dà bì kan, pé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n single handedly wọ́n fà wọ́n síbẹ̀ náà ní pé ìwọ ò wá tẹ̀mí lójúmọ́lẹ̀, màá make sure pé wọ́n lé ẹ kúrò ń bíbáyìí nílẹ̀ Ìbàdàn tèmi mọ̀ o. Àfi tẹ́ bá sọ wípé Mákindé fẹ́ pa ọba.
Ọba tiẹ̀ wá fèsì, ọba Ládọjà wá fèsì, wọn ní nígbà tí ẹ tó wà lọ́nà fẹ́ yọ Mákindé.
Mákindé.
Wọ́n ní gẹ́gẹ́ bí ọba, àwọn ò láṣẹ láti yọ gómìnà.
Gómìnà.
Then gómìnà náà dẹ̀ rí, tó bá bí gómìnà náà lè sí, gómìnà náà tó máa rí tiẹ̀ pé èmi ò sọ bẹ́ẹ̀ o, ta ló wá ń.
Ó máa rí tiẹ̀ wípé Torí in tó wà ńlẹ̀ yìí, the only thing kan tó wà ńbẹ̀ náà ni bàbá kẹ́pẹ́ o, kábíyèsí o, Olúbàdàn o, ní wípé bóyá kó pa ọba. Aláàjì, mi ò gbọ́ rínú tán pé wọ́n lé ọba kan lọ nìbàdàn yẹn, àbí mi bóyá nítorí mi ìjọmọ Ìbàdàn ẹ̀ tẹ́ wá láti Ìbàdàn, mi tẹ́ gbọ́ rí.
Wọ́n ti lé àwọn ọba kan rí lọ́yọ̀ọ́ lọ́dún láwọn òde.
Ẹ lóòyọ̀, Òdì ní ẹ.
Ìyẹn náà fi ń sọ̀rọ̀ ọba Ọ̀yọ́ ń jò ní pé kí kábíyèsí má ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, pé torí wọ́n ti yọ àwọn ọba kan rí o.
Gan nígbà kan nìyẹn, a dẹ̀ mọ̀ pé àwọn yẹn, mi rò bí era yẹn tún lè padà wá mọ́. Aláàjì, ẹ gbàgbé.
Ah, bóyá.
Tí era yẹn bá máa padà, á jẹ́ wípé tí era yẹn bá máa padà
Ọba yẹn tẹ́tán yányán nìyẹn. Ah, ọba yẹn tẹ́tán yányán.
Ó tẹ́tán pátápátá, á jẹ́ pé eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn kan wá ń deyín mọ́ kábíyèsí ló kù.
Ah, nígbà tó ọba wa tẹ́tán yányán.
Ẹ wò, ẹ já gbọ́ ìpolówó More Farms. Kẹfì ẹ mọ́ kó ọ̀rọ̀ ikú jọ. Iléeṣẹ́ More Farms ní a sọ fún yín o, ilẹ̀ tí wọ́n ń ta, ẹ má gbàgbé, ẹ gbọ́ bó ṣe wà ń bẹ̀, ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọ́n wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Éka by éka ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tó tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mọ́ Farms Estate àti Mọ́ Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀ mọ́ ẹ́.
Àfi kẹ́ ẹ yá jẹ́ kí gbogbo wa ó he, nítorí pé híhe òun náà ni wọ́n ń he. DJ Babjé.
Bàbá.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀ ká tó mọ bí tá a fẹ́ forí ẹ̀ sọ.
Lọ́dọ̀ tèmi, ẹni tó bá mọ̀ wípé òun ní information tó ń fẹ́ fi sóde, lóòótọ́ a lè sọ pé bàbá ò ṣáà lè gbọ́ nǹkan kan kó jẹ́ wípé bóyá wọn ò rí gbọ́. Tó bá jẹ́ lóòótọ́ lẹ gbọ́ nǹkan gidi tó yẹ pé ẹ ní information, ẹ jọ ẹ bá wa fi ẹ̀rí sí.
Mo gbọ́ information motion nínú rédíò, ẹ̀ ń fa ẹ̀ ń fa wèrè ló bá dé.
Irọ́ àwọn Kọ́ fi ẹ̀rí sí wípé báyìí o, báyìí o, báyìí o, nítorí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, èmi mọ̀ wípé ọmọ Yorùbá pọ́nbélé ní
Ẹni sọ.
Ní gómìnà.
Ìyẹn Mákindé.
Mákindé. Wọ́n dẹ̀ mọ̀ wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, bọ́pà kan òkú ọba mi ò jẹ́. Níbi tó dẹ̀ tún ṣẹlẹ̀ sí yìí, níbi tó tún wà yìí, kábíyèsí náà wọn ò dẹ̀ lè sọ pé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àwọn fẹ́ kọ́ lé Mákindé, torí wọ́n ti mọ̀ wípé Mákindé gan fúnra rẹ̀ lọ́wọ́ tó wà yìí, this is the last time.
Already kò lè
Àbí term mẹ́ta tún ti wà ní Alájì.
Kò dẹ̀ ní pẹ́ wulẹ̀ ṣe tán, èwo làbúrò tó lé.
Tó èwo làbọ̀rọ̀ tún lé. Òun ní nǹkan tí mo kọ́kọ́ gbé wá pé politics is a dirty game. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ wá kí n farabalẹ̀ gbọ́rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lo làákàyè, ká fi pẹ̀lẹ́kùtù ká fi gbé ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá tiẹ̀ rántí gbogbo nǹkan, ẹ rántí wípé sáà tó wà yìí, last last term wọn lélẹ́yìí.
Lásà.
Last sáà ẹ̀ wọn lélẹ́yìí. Gbogbo sáà yóò dẹ̀ ju láti sìn lọ títí di December tá à ń wò lọ́ọ̀kan yìí.
Ẹ dákun, ọ̀rọ̀ wa fẹ́ dàbí pé ẹni tọ́jọ́ kú rẹ̀ kò la, èwo làbúrò tó máa bàjá.
Èwo tún làbọ̀rọ̀ tún máa fún májèlé? Èèyàn máa kú lọ́la, ẹ wálẹ̀ tí wọ́n fẹ́ fi oògùn eku sínú oúnjẹ ẹ̀ fún kí lẹ̀ ṣe dúró jọdọọdọ.
Kí lẹ́sẹ̀ rẹ̀ gan, kí lẹ́sẹ̀ ta ló ṣe?
So to me, this is propaganda. Tó bá wá ní ẹ̀rí, torí sẹ́rí nǹkan kan ló máa ń fi lọ́rọ̀ Nàìjíríà, lọ́rọ̀ àwọn tó wà Nàìjíríà máa fi sún mi pé àwa la wà Nàìjíríà, àwa la mọ̀ nǹkan tó ń lọ. Ẹ jẹ́ káwa náà fọgbọ́n gbé wípé.
Ó tiẹ̀ possible kéèyàn sọ bẹ́ẹ̀ pé àmọ́ ẹ wo ọ̀rọ̀ ẹlẹ́gbọ̀n àgbà tiwọn. Ìyẹn yàtọ̀.
Tàwọn yàtọ̀, but irú nǹkan báyìí pé kò sí pé bóyá ó lè possible, kò mí sọ pé kò lè possible, but tó bá fẹ́ ká believe pé possible, kó fi ẹ̀rí kó fi kún. Ẹ wo orúgbà tí wọ́n tú àṣírí 50 billion.
Wọ́n rí ẹ̀, wọ́n ní ẹ̀rí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mú jáde gbà yẹn.
Kódà wọ́n post ẹ̀.
Wọ́n post ẹ̀. So eléyìí tó bá ní ẹ̀rí ẹ̀, kó fi hàn wá wípé ẹ̀rí rèé o, ẹ̀rí leléyìí o, wípé wọ́n ti fẹ́ yọ Olúbàdàn o, wọ́n dẹ̀ ti fẹ́ yọ Olúbàdàn náà fẹ́ yọ Ṣèyí Mákindé o.
Kó mọ́ dàbí irọ́, ẹ̀rí ẹ̀ ni mo mú dání.
Ẹ̀rí ẹ̀ ni mo mú jáde yìí o. Kí kálukú wá kákú da gbogbo ẹ̀ lójú rú, kí kálukú wá defend ara ẹ̀, torí ẹ̀wọ̀n lẹ ti sọ yẹn sìn. Kábíyèsí fúnra wọn ti bọ́ta, wọn náwọn ò lágbára àti ẹ̀ tí wàá yọ gọ́vnà kankan. Gẹ́gẹ́ bẹ́yìn náà dẹ̀ ṣe sọ, Aláàjì, ẹ mọ̀ wípé tí gọ́vnà bá máa jáde gan sí náà, àwọn kan máa láwọn ò ráyè kinní kan ni. Sá àwọn ó kù bíi oṣù bíi mélòó kan, àwọn aláwọ̀ fẹ́ yọ odidi ọba tó jẹ́ pé ọba máa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Lọ́ba tó jẹ́ pé àwọn náà wà bẹ́ẹ̀ njọ́ tí wọ́n àwọn náà gbádé fún.
Lọ́gbàdé fún. Irú kí ni wọn ò bá wàá ṣe fúnra wọn?
Èyí ló fi jẹ́ pé bí ọ̀rọ̀ yín, information yẹn lè máa true.
Kò pé lọ́dọ̀ tèmi. Information yẹn ó ní bákan nínú lọ́dọ̀ tèmi. So tó bá jẹ́ pé wọ́n ní lọ́wọ́ lóòótọ́, kó jọ kó jẹ́ kí information yẹn kó full with full credibility wọn, torí pé a mọ̀ wọ́n wípé àwọn náà àgbà ni wọ́n nínú òṣèlú.
Àgbà wo?
Tó ń faṣẹ́ mú mi. Tó kọjọ, a máa nídìí ẹ̀rí máa jẹ́ mi nìṣó lórí ẹ̀. Àmọ́ tí wọn ò bá wá ní, kọjọ kọ́ má da gbogbo ẹ̀rú sẹ́rí. Nàìjíríà ti dàrú débi wípé wọ́n fẹ́ yọ̀yọ̀ kan lóye kan ní situation tó wà nílẹ̀ yìí. Bandit ń yọ wá lẹ́nu.
Bá a sì yọ bandit ló
Bá a ṣe yọ bandit ló yẹ ká ẹ máa gbọ́. Bá a ṣe fẹ́ yọ bandit kú omi tó wà, bá a ṣe fẹ́ mú àwọn Boko Haram kú omi tó wà, bá a ṣe fẹ́ gbà, wọ́n ti gbà lu Ìlọrin, bá a ṣe fẹ́ gbà padà, wọ́n ti gbà lu Kaduna, wọ́n ti gbà, bá a ṣe fẹ́ gba gbogbo àwọn ibi bíbá yìí padà ló yẹ kẹ́ ẹ máa gbọ́. Ẹ má gbọ́ àwọn nǹkan tí, because gbogbo tẹ́ ń ṣe yìí lọ́dọ̀ tèmi bíi campaign, torí ẹ mọ̀ pé election ti ń bọ̀. Ẹ ṣáà ń wá bẹ́ẹ̀ máa bá àwọn èèyàn sọ́dọ̀ yín, torí APC náà ń bá àwọn èèyàn sọ́dọ̀ tiẹ̀.
So lẹ ṣe ń kàkún pé àsọdùn campaign ni ó fẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ ni, àsọdùn campaign ni lọ́dọ̀ tèmi. Tó bá wá jẹ́ pé kò rí bẹ́ẹ̀ o, ẹ jọ̀ọ́, ẹ bá mi mú ẹ̀rí máa jẹ́ mi nìṣó, kémi náà lè believe pé ah, lóòótọ́ ni.
Ẹ̀yin náà tiẹ̀ lè ràn wọ́n lọ́wọ́ láti máa bá wọn spread.
Láti máa bá wọn spread ẹ̀.
Pé àtó, Kódà tán bá wá bí pé ṣe rí ẹ̀rí, mo rí, mo rí.
Mo lè kú bẹ́ẹ̀.
Ẹ̀yẹ orú ti ọ̀rọ̀ bóde owó Bódìjà, owó bọ́ǹbù tó bá abìkan jẹ́ yẹn sí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n àbí ọ̀gá tó fi post yẹ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n náà rí i pé wẹ́ ọ̀rọ̀ òṣèlú ṣá, bí ọ̀rọ̀ tẹ́ sọ pé dirty game ni.
Dirty game ni.
Ẹ díje bàbá, ẹja máa lọ kásọ̀ ikú di ọ̀la lágbára Ọlọ́run, nígbà tí a tún máa mú tuntun tá a tún máa mú wá fún wọn. Tó ẹ kí àwọn ará ilé kan.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ wa pátápátá. Lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà, ó dàbọ̀ for now.
D D D D. Tó ẹ̀yin ará ilé, ìpàdé wa yòókù tó di lọ́la. Tó Lolicious Mama Queen Angeli wa, ẹ ṣé o, ó dàbọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbè ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.